Nínú àpàlà, tá a bá ń sọ̀rọ̀ nípa àpàlà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn tó ń kọrin àpàlà, bàbá, wọ́n lè tó mélòó?
Apọ̀ tá nǹkan, ṣùgbọ́n ẹni tó bá ń ṣọ̀lẹ ò lè ṣe é, nítorí ó gba ìrònú tó yẹ pé èèyàn máa ronú gan. Ṣó ti yé yín sìn? Àwọn ohun tó fi jẹ́ táwọn èèyàn máa ń sá ń bẹ̀ ni pé ó ní wàhálà púpọ̀.
Irú wàhálà wo, bàbá? Ó ju ká kọrin lọ ni.
Ẹ ṣe rí nǹkan kan wà ń bẹ̀. Tẹ bá kó gbogbo àwọn olórin jọ, àwọn tó lè ṣerú nǹkan tí mo sọ yìí, wọn ò ní ju bíi méjì àbí mẹ́ta nínú àwọn olórin. But nínú àwọn olórin tó kù, olórin sì lè lead orin fún bí ìṣẹ́jú 10 káwọn elégbè tó gbé. Kò rí bẹ́ẹ̀ nínú jùjú, kò rí bẹ́ẹ̀ nínú àpàlà. Láti sọ àti àpàlà àti jùjú tó fi ṣòro. Ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn ń kàwé láti kọ́ gìtá, òun ló jẹ́ kí jùjú wá simple fáwọn tí wọ́n bá kàwé láti lè kọ́. Ṣùgbọ́n ó kàwé, ó kàwé, èèyàn á ìlò ọdún 3 kó tó lè kọ́ àpàlà.
Ọdún 3?
Lágbára ọ̀tọ̀ lọ́hùn.
So bí n bá ní káwọ́ bá kí wá kọrin àpàlà ní ìsọ, ọdún 3 ni ó lò.
Á lọ ọdún 3. Lẹ́yìn tó bá lọ ọdún 3, á fọdún 3 sìn mí. Lẹ́yìn tó bá fọdún 3 sìn mí, á tún fọdún 3 wẹ̀ nínú àgbo.
Bàbá mi, dákun, mò ń bọ̀, mò ń bọ̀ lẹ́yìn tẹ́ ẹ dé o. Hello, hello bàbá. Tẹ́rí àlejò tí ń sọ̀rọ̀ yìí, ó yẹ kájọ wà lórí ètò yìí ni, ṣùgbọ́n wọ́n láwọn wà nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ni. Ta ní sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, ọmọ Nàìjíríà? Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan gbàtẹ́ sọ̀rọ̀ bàbá, ẹ gbé ìdí pé ah, àwọn eléyìí jajé. Bàbá sọ̀rọ̀ nípa pé kéèyàn kọrin, orin kan, òde kan, obìnrin kan ni.
Ó ti o kì í ṣe yẹn o. Àkọ́kọ́ ni pé bí Nàìjíríà tiẹ̀ ṣe tóbi tó lé ní, kò tí ì sọ olórin tó ìkọ́lé tó Haruna Ìṣọ̀lá.
Nǹkan tí mo fẹ́ jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ nù, kí Haruna Ìṣọ̀lá fi yàtọ̀ sáwọn olórin míì?
Ìyẹn ni òun ni mò ń sọ lọ yìí. Haruna Ìṣọ̀lá mọ ìwà yẹn, ọdún 7 náà lò nínú ìyá wọn kan tó bí wọn, wọ́n ti wú gbogbo eyín pátápátá kan tó bí wọn.
Ọdún 7.
Náà lò nínú ìyá wọn. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá ló kọ́kọ́ dá factory kan lẹ̀, Phonodisc Nigeria Limited, first in Africa. Èmi ò tí ì ṣe, mo yẹn bẹ lọ́hùn kọ́ lọ́hùn jẹ́ ìṣerú ẹ̀. Bàbá Haruna Ìṣọ̀lá, gbogbo àwọn ni wọ́n kọ́kọ́ mú gbogbo ọmọọṣẹ́ wọn lọ sí Mecca, Saudi ní 1976, tí kò sí ẹnì kankan, gbogbo wọn mùsùlùmí ni wọ́n, àwọn tọ́jọ́ ń lùlù. Wọ́n mú Alhaji Ojúbánirẹ́ lọ, Ṣítù Bello, Wàhábì Olórí, Bàbá Láìdé Òjògẹ́, gbogbo wọn pátápátá náà jọ lọ Mecca.
Tó bàbá, ó kù bìkan tí mo fẹ́ jẹ́ ẹ sọ.
Wọ́n sọ fún yín pé bàbá mi fẹ́ yàwó gan ni.
Ìyàwó kan ọ̀tọ̀ níyàwó ilé, ọ̀tọ̀ ní títa àwọn olórin, àmọ́ bó ṣe lọ, pàápàá jùlọ àpàlà.
Gbogbo ẹni tó bá popular ló máa ń sọ gbogbo yẹn sí. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà yìí, tí wọ́n bá dàlú kan lẹ̀ tán, lóbìnrin ló ń gbé ń bẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Ọlọ́run ló máa ń fẹ̀dá hàn, èèyàn ò lè fi ra ẹ̀ hàn. Èmi gan ò mọ̀ pé mo lè kọrin. Gbogbo ìgbà tí mo ń tẹ̀lé bàbá kó tó di pé Ọlọ́run wá fi mí hàn. Gbogbo ẹni tó bá lóun máa fi ra àwọn hàn, wọn ò ní rí. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá fẹ́ fi hàn lọ́lọ́run máa fi hàn.
Èrúwà, tẹ́ ń gbádùn wọn látàárọ̀. Bẹ́ẹ̀ ni. Ó yá, ẹ jẹ́ á gbọ́ bàbá, kí ló fa ìtàn sóyè wọn lẹ kọ́kọ́ sí tẹ̀tẹ́lẹ̀ tí ó tà?
Ṣé mọ̀ pé mi fúnra ara mi tí mo ṣe ni mo wà níbẹ̀.
Ó yẹ ẹ jẹ́ á gbọ́.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Àhesọ ni.
Àhesọ ni.
Wípé ẹ̀ṣẹ̀ kò tà, ẹ̀ṣẹ̀ wá tún lọ ṣe nǹkan kan, ẹ lọ tẹ́ nǹkan kan ń dì í lórí bọ́ ẹ̀ṣẹ̀ wá blow.
Ẹ gbọ́n táwọn èèyàn máa ń sọ ni. Èèyàn lè lóògùn láyé kó oògùn ẹ̀ mú gbogbo ayé. Kò sí bí èèyàn ṣe lè ní. Àfi tọ́lọ́run bá fẹ́ fẹ̀dá hàn. Ẹ gbé èèyàn kan ló nǹkan kan bì kan, Ọlọ́run mà ló wà ń bẹ̀.
Ẹ jẹ́ béèrè ìbéèrè kan torí àgbọ̀ dáadáa, gbogbo ara sì mọ́. Ìgbéraga ń ṣe wọ́n, Babátúndé Haruna, mò ń tẹnu mọ́ lójoojúmọ́. Àwọn wo ni òní lógbò bàbá? Ẹ já mi sí. Àwọn aráàlú ò gbọ́ wàhálà yìí.
Ṣé mọ̀ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan? Mo ní gbogbo orin tí mo kọ yẹn, bàbá ló ti kọ́lẹ̀. Èmi kàn ń change àwọn nǹkan kan díẹ̀ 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 ń bẹ̀. Orin bàbá ni.
Bá ṣe kọ́ náà nù.
Orin tó wà nílẹ̀ fún mi títí bí 50 years to this time, mi tí ì lè kọ tán.
Mo dúdú mo ti mọ̀ ní tẹ̀lé bọ́ bàbá lẹ́ẹ̀kan gbà tẹ̀lé.
Obìnrin nìyá mi, obìnrin nìyàwó mi.
Ayé obìnrin náà wà, obìnrin nìyá àwọn, obìnrin nìyàwó wọn, wọ́n bímọ obìnrin, àwọn ọ̀rẹ́ wọn, ìyàwó rẹ̀ obìnrin náà ni. Ah, kò sí. Hello, Hello, Ọlọ́run ṣe, obìnrin ti pè. Ìyá àbèjì ẹlẹ́gùsí, ètò nu, ẹ kí àlejò wa. Àmín.
Àmín.
Kí lẹ wí? Ó dáa, gbogbo ẹ̀ láti gbọ́, gbogbo ẹ̀ láti gbọ́, kò sì gbọ́ kankan. Gbogbo tí ìyá àbèjì ẹlẹ́gùsí tó ṣáà kí yín ni wọ́n láwọn ti kí yín.
Ẹ ṣé gan ni, ìyá àbèjì.
Bàbá, ẹ fẹ́ràn obìnrin?
Báwo lè yẹn ṣe máa tó máa lóun ní fẹ́ràn obìnrin?
Ẹ má dá wọn lóúnjẹ. Hello, hello. Ah, èmi bẹ́ẹ̀ mi ṣe wà ní ìsìn báyìí, èmi fẹ́ràn obìnrin, mo fẹ́ràn ìyàwó mi, mo fẹ́ràn ìyá mi.
Mo fẹ́ràn ìyá mi, mo fẹ́ràn ọmọ mi obìnrin.
Hello, orúkọ yín? Ọmọjọ dádì, mo tẹ̀ ti dáná, àlejò ń bẹ ń bí.
Ẹ káàsán sá, ẹ ṣé sà.
Tó bàbá.
Ẹ ṣe mọ̀ pé ọmọ ò gbọ́dọ̀ pàtàn bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ipò kẹsàn-án ni mo wà nínú ọmọ bàbá Haruna Ìṣọ̀lá.
Ipò kẹsàn-án.
Bẹ́ẹ̀.
Àwọn yòókù tán wá ń kọrin, ẹlẹ́nìkan náà ń kọrin.
Bẹ́ẹ̀, àbúrò mi.
Àwọn náà sá bàbá, àwọn oyin tó mélòó báyìí?
Á ti tó bí 28.
Yé, 28.
Bẹ́ẹ̀.
Back to back ni. Bàbá wa, dákun kẹ́rì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bọ̀ wá ní, mélòó ló fẹ́ pè tán? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n fẹ́ pè yín fún concert ni, wọ́n fẹ́ pè yín fóde ni. Àwọn èèyàn kan ò jẹ́ aráyè gba nọ́mbà yín. Tí n bá kò lórí ètò báyìí, ọ̀pọ̀lọpọ̀ ó pè mí ni, ẹ jọ fún mi nọ́mbà Haruna Ìṣọ̀lá. Àwọn tó fẹ́ pè yín fẹ́rẹ́.
081.
Ṣé àbí àwọn tó fẹ́ pè yín fáwọn fẹ́ fẹ́yàwó náà, fọ́kọ náà, ṣe kán pè? Àbí àràkún laṣọ gbági ìkànlẹ̀ ó wọ̀ ọ̀kẹ́ tó rà míì, sáyè sì wà.
Mo ti bímọ gbẹ̀yìn sì ti ń lọ bí 21 years ago.
So kò wá sáyè.
Kò sáyè.
Bí ò bá tiẹ̀ kó lóun fẹ́ ohun tiẹ̀ fọmọ náà ti bímọ tán, kò sáyè. Ẹ fi nọ́mbà yín lẹ̀.
Oh, nọ́mbà mi ni 081.
081.
081 83.
83.
99.
99.
53.
53.
20.
20. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
081.
081.
83.
83.
99.
99.
53.
53.
20.
20. Lágẹ̀lú lẹ́wẹ̀ bá mú kankan Lágẹ̀lú. Nínú àpàlà, tá a bá ń sọ̀rọ̀ nípa àpàlà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn tó ń kọrin àpàlà, bàbá, wọ́n lè tó mélòó?
Apọ̀ tá nǹkan, ṣùgbọ́n ẹni tó bá ń ṣọ̀lẹ ò lè ṣe é, nítorí ó gba ìrònú tó yẹ pé èèyàn máa ronú gan. Ṣó ti yé yín sìn? Àwọn ohun tó fi jẹ́ táwọn èèyàn máa ń sá ń bẹ̀ ni pé ó ní wàhálà púpọ̀.
Irú wàhálà wo, bàbá? Ó ju ká kọrin lọ ni.
Ẹ ṣe rí nǹkan kan wà ń bẹ̀. Tẹ bá kó gbogbo àwọn olórin jọ, àwọn tó lè ṣerú nǹkan tí mo sọ yìí, wọn ò ní ju bíi méjì àbí mẹ́ta nínú àwọn olórin. But nínú àwọn olórin tó kù, olórin sì lè lead orin fún bí ìṣẹ́jú 10 káwọn elégbè tó gbé. Kò rí bẹ́ẹ̀ nínú jùjú, kò rí bẹ́ẹ̀ nínú àpàlà. Láti sọ àti àpàlà àti jùjú tó fi ṣòro. Ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn ń kàwé láti kọ́ gìtá, òun ló jẹ́ kí jùjú wá simple fáwọn tí wọ́n bá kàwé láti lè kọ́. Ṣùgbọ́n ó kàwé, ó kàwé, èèyàn á ìlú ọdún 3 kó tó lè kọ́ àpàlà.
Ọdún 3.
Lágbára ọ̀tọ̀ lọ́hùn.
So bí n bá ní káwọ́ bá kí wá kọrin àpàlà ní ìsọ, ọdún 3 ni ó lò.
Á lọ ọdún 3, lẹ́yìn tó bá lọ ọdún 3, á fọdún 3 sìn mí. Lẹ́yìn tó bá fọdún 3 sìn mí, á tún fọdún 3 wẹ̀ nínú àgbo.
Bàbá mi, ẹ dákun, mò ń bọ̀, mò ń bọ̀ lẹ́yìn tẹ́ ẹ dé o. Hello, hello bàbá. Tẹ́rí àlejò tí ń sọ̀rọ̀ yìí, ó yẹ kájọ wà lórí ètò yìí ni, ṣùgbọ́n wọ́n láwọn wà nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ni. Ta ní sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ Nàìjíríà?
Mo ti kọ́ lórin, mo ní nínú gbogbo olórin tó ń bẹ láyé.
Bẹ́ẹ̀ sì kọjọ́ náà ìjà ó yẹ kọ́.
Bí Nàìjíríà yìí ṣe tóbi tó, àwa olórin mélòó là ń jókòó kọrin? Àwa mẹ́rin.
Ó yá.
Ta lẹ́ni àkọ́kọ́? King Sunny Adé, ọmọ aládé níyì. Kí ló fà tí bàbá Sunny Adé tán fi ń jókòó kọrin? Àgbàlódé, old age. Ta lẹ́lẹ́ẹ̀kejì tó wá ń jókòó kọrin? Bàbá Ebenezer Obey Commander.
Òbí. Kí ló fà á?
Kí ló fà tí bàbá Òbí tán fi ń jókòó kọrin? Àgbàlódé.
Àgbà ni.
Ta lẹ́lẹ́ẹ̀kẹta tó wá ń jókòó kọrin? Musiliu ọmọ Egungun jọbí.
Kí ló fà á?
Kí ló fà tí Musiliu Haruna Ìṣọ̀lá tó fi ń jókòó kọrin? Bàbá ẹ̀ ló jọ, like father like son.
Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Táwa lẹ́lẹ́ẹ̀kẹrin tó ń jókòó kọrin? Yínká Ayéfẹ́lẹ́.
Joel.
Kí ló fà tí Yínká Ayéfẹ́lẹ́ tó fi ń jókòó kọrin? Condition ni.
Hey, so ní ìsìn báyìí tẹ́ ẹ fi ń jókòó kọrin, bàbá ẹ̀ ló jọ.
Bẹ́ẹ̀ ni, bí bàbá Haruna Ìṣọ̀lá ṣe ń kọrin yẹn gbà mí wàá fẹ́ yí padà.
Ẹ ṣeun. Ẹ wá ní ọpọ́n àpàlà ti sún. Bá àwọn nǹkan wo ló sún nínú ọpọ́n àpàlà? Ẹ jẹ́ káwọn Nàìjíríà ó mọ̀.
Ṣẹ́rí kí bàbá Haruna Ìṣọ̀lá tó kú, wọ́n ṣe record kan, record tó ń ṣe last, ọdọọdún là ń rórógbó, wọ́n ti lu jazz nínú ẹ̀. Bí là ń ra òòṣà, Ọdọọdún là ń rọmọ òbí, bódì làmọ̀dún.
Ọdọọdún dandandan.
Bàbá ti fún ara ẹ̀ change ẹ̀. Nígbà tèmi náà wá wò pé bàbá ti gbé music yẹn lọ síbi tó gbé lọ ẹ̀, mo wá sọ pé báyìí bá ṣe ń yí Ìṣọ̀lá, ká máa bá wọn yí, ọpọ́n àpàlà ti sún finally, ó ti kúrò ní ìtàtijọ́. Ìṣọ̀lá Túndé Músèlè o, Àyìnlá mi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dàdúgbò lẹ̀, àlùjọ ní kí á mọ́sá.
Kàràngàngàngàn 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 kẹ̀ kẹ̀.
Gbogbo ẹ̀ náà ọpọlọ bàbá sì ni, kì í ṣe pé mi ni mo rò.
Bàbá
Mi kàn fi nǹkan kan díẹ̀ díẹ̀.